Pé mi náà àkọrin tuntun ọmọ ni ó àṣé mi náà àkọrin tuntun. Gbà kan rí ìgbésí ayé mi kọ́kọ́ kòrò débi pé ìjẹ́ ìmú ìnira ni mo rà ròpin torí mi gan rò wípé ó ti jù, ṣùgbọ́n ṣá o, nísẹ̀yìn àti ń dúpẹ́.
Orin tuntun, ṣe pé mi náà akọrin tuntun, àṣé mi náà lè kọrin tuntun. Ìgbà kan rí gbèsè ayé mi kọ́kọ́ kòrò tó ṣe pé ìjẹ́ ìmú ìnira ni mo rà rò pé torí mi náà rò wípé ó ti jù, ṣùgbọ́n ṣá o, nísẹ̀yìn àti ń dúpẹ́.
Ìgbà náà ṣẹ́rù ń jẹ́ táwọn kan bá jẹ kù nípa tí Adéwálé làwa máa máa jẹ wàhálà yìí, ara wọn tán jọ bí wá papọ̀, wọ́n sọ pé bóyá la lè ṣeun rere kò jọjú alárò.